Ku. Kun ji abin da aka ce? Me za ku ce?
Muna roƙo za mu nema mu yi kira saboda a nemi kuɗin a kawo da gaggawa, don gaskiya abun gaskiya kamar da kai ma.
ALF Yorùbá TV.
Ojoojúmọ́ ni irúfẹ́ ìṣẹ̀lẹ̀ kan náà ló ń wáyé ní ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán èyí tá a tún fi wọlé nǹkan tó di àsìkò ọ̀hún gẹ́gẹ́ bí ìṣe wa, ká tún ṣe bẹ́ẹ̀ yẹ kókó tí ń bẹ nínú ìròyìn ká gbé yẹ̀wò báyìí. A dúpẹ́ pé òjò pé eégún àwọn agbésùmọ̀mí bandits yìí, òde ò dára fún wọn rárá o. Ogunlọ́gọ̀ àwọn agbébọn ikọ̀ agbésùmọ̀mí bandits ní ikọ̀ ọmọogun ilẹ̀ yìí náà ti ṣekú pa tán ti rán lọ sí àjò àrèmábọ̀ ní ìpínlẹ̀ Bauchi. Wọ́n sì tún gba àwọn ènìyàn tó jí gbé sílẹ̀ lákàtà wọn. Ó di ìpínlẹ̀ Kogi. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ọ̀dọ́kùnrin kan tán jí gbé ní ìpínlẹ̀ Kwara, èyí tí wọ́n sì dóòlà ẹ̀mí rẹ̀ padà láyọ̀ àti àlàáfíà ní ìpínlẹ̀ Kogi. Ó ti wá dójú ẹ̀ báyìí, àwọn agbébọn tó ti ṣe àfihàn àwọn olùjọ́sìn tó jí gbé nínú ilé ìjọsìn nílùú tó pè ní Àríkò, tí ń ṣe ìjọba ìbílẹ̀ Kachia ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti ń ṣe ìsìn lọ́wọ́. Wọ́n sì ti ń béèrè fún owó ìtúsílẹ̀ báyìí. Ṣé kí n má parọ́ tàn yín jẹ, kí Tinubu díje dupò ààrẹ pẹ̀lú òkú ọ̀run lọ́dún 2027, síbẹ̀síbẹ̀ Bọ́lá Ahmed Tinubu kò lè jáwé olúborí, yóò padà lulẹ̀ nígbẹ̀yìn ni. Buba Galadima ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ìgboro ti dàrú báyìí o. Àwọn ọmọ líle ní ìpínlẹ̀ Plateau tán jẹ́ àwọn àgbẹ̀ náà dojú ìjà kọ àwọn Fúlàní darandaran lẹ́yìn táwọn Fúlàní kọjá àyè wọn sí wọn nínú oko. Ènìyàn márùn-ún tó fi mọ́ ọlọ́pàá kan náà ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Àwọn olóṣèlú alátakò ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fẹ́ bà ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ lẹ́yìn ètò ìdìbò ọdún 2027. Ẹ rí i pé kò ní sí ìwà ìpànìyàn àti ìjínigbé kankan mọ́ ní kọ̀rọ̀kọ̀ndọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Godswill Akpabio ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Lágbọn òṣèlú náà ni mo wà. Tinubu ò lè gbé ìjọba sílẹ̀ fún yín nírọ̀rùn o. Àwa ní ká ṣe ara wa lọ́kàn ṣoṣo, ká sì ṣera wa lóṣooṣù ọwọ́, ká lè gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Rotimi Amaechi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ìjà àkóbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tó ti láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Orí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV náà lẹ́wà tẹ́tí tá ti ń dábí ẹ̀dùn, tá a sì ti ń rọ̀ bí òwe. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ ìlàtẹ̀nù àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tá a máa sísọ lójú eegun rẹ̀. Mọ́lá dúpẹ́ pé òjò pé gún àwọn bandits, òde ò dáa fún wọn o, òde ò dáa rárá fún ikọ̀ àwọn agbésùmọ̀mí. Ogunlọ́gọ̀ àwọn agbébọn ní ikọ̀ ọmọ ogun lè yìí náà ṣekú pa ní ìpínlẹ̀ Bauchi, wọ́n sì tún gba àwọn ènìyàn tó jí gbé sákàtà wọn kalẹ̀ láyọ̀ àtàláfíà. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó jẹ́ ti 33 Artillery Brigade lábẹ́ Operation Wutan Daji ní ìpínlẹ̀ Bauchi náà ṣe àṣeyọrí aláìlẹ́gbẹ́ yìí, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ní nǹkan bíi ọjọ́ 12 sí ọjọ́ 13 tó fi di ọjọ́ 14 tí ń ṣe àná òde yìí, ó ní wọ́n ti wà ní ojú ọ̀nà láti fi ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí bandits tán domi àláfíà agbègbè náà, tán dà láàmú. Agbègbè bo ni? Inú igbó kan tó pè ní Kúmbọ̀dọ́rọ̀ àti ìlú Kúmbọ̀dọ́rọ̀ yìí tí ń ṣe ìpínlẹ̀ Bauchi, ní pàtàkì jùlọ ibùba ògbólógbòó agbésùmọ̀mí tó jẹ́ bandits tó pe orúkọ rẹ̀ ní Azuge, ó ní wọ́n kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n kọ ojú ìjà sí, níbi tí wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ ilé ìgbé burúkú wọn tọ́kọ́ sínú igbó ọ̀hún tí wọ́n bà á jẹ́, tí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ gba ènìyàn mẹ́jọ kalẹ̀ lákàtà àwọn ènìyàn ọ̀hún láì fi ara pa. Bákan náà tó ṣe bẹ́ẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ìbọn ńláńlá èyí táwọn oníṣẹ́ láabi ọ̀hún láti tọ́jú pamọ́ sí ibùba wọn láti fi máa tẹ̀síwájú nínú iṣẹ́ láabi èyí tí wọ́n yàn láàyò tí wọ́n ń ṣe. Báyìí ní ọwọ́ pálábá wọn ṣiṣẹ́ gì pẹ̀lú bá tó ṣe ṣekú pa àkàìmọye àwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí bandits ọ̀hún lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ. Ó ti di ìpínlẹ̀ Kogi o. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà dóòlà ẹ̀mí ọ̀dọ́kùnrin kan tó jí gbé nílùú nípínlẹ̀ Kwara, tó sì dóòlà ẹ̀mí rẹ̀ kalẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Arákùnrin tá pé orúkọ rẹ̀ ní Tósìn, ó ní ó jẹ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí rẹ̀ kalẹ̀ ní agbègbè Òkúnràn tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bó ṣe ní àlàyé wípé ọ̀dọ́kùnrin ọ̀hún ó ní wọ́n jí gbé ní ìlú tó pè ní Ìdọ̀fíà tí ń ṣe ìpínlẹ̀ Kwara lánàá ọjọ́ 14 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, nínú ètí àwọn ọmọ ogun lẹ̀ yìí tá wà ní pàtìrò lásìkò ọ̀hún, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ sálábàápàdé àwọn oníṣẹ́ láabi náà níbi tá ti padà dóòlà ẹ̀mí rẹ̀ kalẹ̀ ní ìpínlẹ̀ Kogi láì fi ara pa.
Yorùbá TV.
Ó ti wá dójú ẹ̀ báyìí, àwọn agbébọn náà tún ti ṣe àfihàn àwọn olùjọ́sìn tó jí gbé nínú ilé ìjọsìn tó bẹ ní Àríkò ní ìjọba ìbílẹ̀ Kachia ìyún ní ìpínlẹ̀ Kaduna lásìkò tí wọ́n ṣe ìsìn lọ́wọ́, níbi tá sì ti ń béèrè fún owó ìtúsílẹ̀ ńlá lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Ẹ rántí ìròyìn tá a gbé jáde wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà ṣe ìkọlù sí ilé ìjọsìn kan tó bẹ ní Àríkò ní ìjọba ìbílẹ̀ Kachia ní ọjọ́ Easter Sunday ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àwọn ènìyàn 37 tán jí gbé ọ̀hún wọn làwọn agbébọn náà ti ṣe ìkásílẹ̀ fúnra wọn níbi tó ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò wípé ṣe bẹ́ẹ̀ tí máa ń fi ẹjọ́ wa sun àwọn ọmọ ogun lẹ̀ yìí láti ọjọ́ tó ti pẹ́, láti máa ń ṣekú pa àwọn ènìyàn wọn ní ìpakúpa. Ó ní kí ni àwọn ọmọ ogun lẹ̀ yìí kí wọ́n náà fẹ́ ṣe fún yín lásìkò yìí? Ọ̀rọ̀ ọ̀hún ní jáde lédè Haúsá nínú fọ́nrán ọ̀hún èyí tí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV tá a ti gbìyànjú láti tú sí èdè abínibí wa tí ń ṣe ti ilẹ̀ káàárọ̀ òjíire. Nítẹ̀síwájú ọ̀rọ̀ wọn nínú fọ́nrán náà, níṣe ni àwọn ènìyàn inú agbègbè ọ̀hún nínú fọ́nrán ọ̀hún náà rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Kaduna àti torílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, níbi tá ti ní àwọn ènìyàn ọ̀hún wọ́n béèrè fún owó ìtúsílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀.
Yorùbá TV.
Ariko, wane rana? Ran 5. Ranar Ista aka kamo ku. Ku mutum nawa? Ku mutanen 37. To kun san me yasa aka kamo ku? Ba ku sani ba? To an kamo ku ne domin idan mutane kuna zuwa da sojoji makwabtanku, kun san su ai, kun san a ina suke.
Kó bá wa dá sọ̀rọ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní ojoojúmọ́ ní irúfẹ́ fọ́nrán láabi ọ̀hún ló ń jáde. Ẹ já máa tẹ̀síwájú nínú ìròyìn báyìí. Ṣé kí n má parọ́ tàn yín jẹ́, kí Tinubu díje dupò ààrẹ pẹ̀lú òkú ọ̀run lọ́dún 2027, síbẹ̀síbẹ̀ Tinubu yóò lulẹ̀ ní o, bàbá ò lè jáwé olúborí rárá. Buba Galadima ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lánàá tí ń ṣe ọjọ́ 14 inú oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú ADC lápapọ̀ tí wọ́n ti ṣe ìpàdé gbogbogbò wọn ní olúìlẹ̀ tí ń ṣe Àbújá. Ibẹ̀ ni ogunlọ́gọ̀ àwọn ènìyàn láti inú ẹgbẹ́ òṣèlú ADC ìtàn ní òǹkà wọn lé ní 3,000 tí wọ́n péjú pèsè síbẹ̀. Ibẹ̀ ló ń kálukú sì ti ń sọ ọ̀rọ̀ wọn nípa ojú ìwòye wọn lórí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń lọ lọ́wọ́ yìí. Ọ̀rọ̀ pọ̀ púpọ̀ táwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún èyí tí wọ́n sọ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìṣèjọba tó wà àti ìṣèjọba àti ìjọba tó wà lóde báyìí. Àmọ́ o, nínú ọ̀rọ̀ díẹ̀ tá a mú wa, ibẹ̀ ní ti Buba Galadima tó ti sọ dímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n ń gbìyànjú láti bá àwọn ẹgbẹ́ òṣèlú tó kù tán jẹ́ ti alátakò láti bàjẹ́, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní wọ́n ti rán mọ̀dàrú sínú ẹgbẹ́ ọ̀hún tó sì ti fọ́ ẹgbẹ́ náà kanlẹ̀ báyìí. Bákan náà ní ẹgbẹ́ òṣèlú Labour Party, SDP, ó ní tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú ADC táwọn ṣẹ̀ṣẹ̀ kóra àwọn jọ pọ̀ yìí. Ó ní ṣùgbọ́n bó ṣe lè rò kí wọ́n máa gbìyànjú tó, àwọn ò ní ṣe bẹ́ẹ̀ forí balẹ̀ fún wọn, bẹ́ẹ̀ là ní jẹ́ kí ète láabi wọn kó wọ̀ wá lára nínú ẹgbẹ́ òṣèlú ADC. Oníṣẹ́ ìwà sòótọ́ ọ̀rọ̀ fún yín, bó ṣe wà báyìí, káàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu gba gbogbo ẹgbẹ́ jẹ́, kó má sí èèyàn kankan lórílẹ̀ alàyè, kó kú ọ̀run tún wá wá kó wà nínú pósí kó díje pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Ó ní má parọ́ tàn yín, òkú ọ̀run ó tún jáwé olúborí ṣáájú kí alàyè ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó ṣe bẹ́ẹ̀ gbégbó òrókè. Ọlọ́run bọ́tìnì wà ẹgbẹ́ wa débẹ̀.
What I want to remind them of is that even if there is no living human being in Nigeria, and we bring a corpse in a coffin and put him against President Tinubu, I assure you that that corpse will win the elections in 2027.
Káàbọ̀ padà adébítà wí o, ọ̀rọ̀ ti bùṣe báyìí, ìgboro ti dàrú o. Àwọn ọmọ líle ní ìpínlẹ̀ Plateau tán jẹ́ àgbẹ̀ Fúlàní, tán jẹ́ àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran náà dojú ìjà kọ ara wọn lẹ́yìn tí àwọn Fúlàní kọjá àyè wọn nínú oko, táwọn márùn-ún sì ti wà lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run báyìí, tó tún fi mọ́ ọlọ́pàá tó gbìyànjú láti pẹ̀tù sí àwọ̀ náà. Àwọn ọmọ líle kan tí wọ́n jẹ́ àgbẹ̀ Kwaba ní Ní abúlé tó pè ní Rakum, ìjọba ìbílẹ̀ Barkin Ladi ní ìpínlẹ̀ Plateau, ó ní wọ́n dojú ìjà kọ àwọn Fúlàní darandaran látàrí èdè àìyedè àti ìkọjáàyè tani àwọn Fúlàní darandaran ọ̀hún wọ́n ṣe sí wọn ní ọjọ́ 12 oṣù kẹrin ní nǹkan déédéé aago 3 ọ̀sán ó kù 20 ìṣẹ́jú kọlù. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ dímọ̀ wípé àwọn Fúlàní darandaran ọ̀hún ó ní wọ́n kọjá àyè wọn, tán sì da màálù wọ inú oko àwọn àgbẹ̀ kó àbọ̀ ọ̀hún, níbi tí màálù wọn ti jẹ májèlé nínú oko tí mẹ́ta sì kú ní fọnáfọnṣu. Làwọn Fúlàní náà bá kóra wọn jọ lé ní méjì láti lọ gbẹ̀san ikú àwọn màálù wọn. Wọ́n wọnú ìlú náà lọ, àmọ́ sí ìyàlẹ́nu, àwọn ọmọ líle tí ń bẹ nínú ìlú, wọ́n dojú ìjà kọ àwọn oníṣẹ́ àwọn Fúlàní darandaran ọ̀hún, níbi tí wọ́n ti jọ ṣe bẹ́ẹ̀ ṣera wọn ṣèbá láti ìgboro tí gbòòrò sì dàrú. Ènìyàn márùn-ún náà ló ń bẹ lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run kó tó di wípé àwọn ọmọ ogun lè yìí wọ́n wá dá sí ọ̀rọ̀ náà. Nínú wọn láti rí ọlọ́pàá tó ti kọ́kọ́ gbìyànjú láti pẹ̀tù sí àwọ̀ ọ̀hún, ṣùgbọ́n tó náà ṣe bẹ́ẹ̀ tó fi rí kó àṣà ìkọlù tí ń ṣẹlẹ̀ láàrin igun méjèèjì. Àmọ́ báyìí o, àwọn ọmọ ogun lẹ̀ yìí wọ́n ti wà nínú ìlú tó pè ní Rákùnmù, níbi tí wọ́n ti ní wọ́n gbìyànjú láti jẹ́ kí àlàáfíà kó jọba láàrin igun méjèèjì. Bákan náà tí wọ́n á ní ọmọ ṣe rí o, pẹ̀lú bí Fúlàní kan náà ṣe wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lábúlé tó pè ní Ràṣà, níbi tí wọ́n ti ní àwọn ọmọ àwọn agbébọn tó jẹ́ ti Berom, ó ní wọ́n ṣe ìkọlù sí Fúlàní ọ̀hún lásìkò tó da màálù ní agbègbè ọ̀hún, nínú tí wọ́n sì ní wọ́n ti ṣe kìlọ̀ fáwọn Fúlàní láti jìnnà sí ilẹ̀ wọn, ká má sún mọ́ àwọn rárá. Ètò sì ní bí wọ́n bá kọ̀, ìpakúpa làwọn yóò máa pa wọ́n. Bí kì í bá ṣe ti kọ́ ọmọ ogun lè yí táwọn náà dá sí ọ̀rọ̀ ti tàwọn Bẹ́rọ̀mù, níṣẹ́ ni wọ́n bá ti ṣekú pa Fúlàní ọ̀hún kó tó di pọ́n gbé lọ sí ilé ìwòsàn. Àwọn olóṣèlú alátakò ẹgbẹ́ òṣèlú APC, ó ní wọ́n fẹ́ ba ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́. Ẹ rí i pé lẹ́yìn ètò ìdìbò ọdún 2027, kò ní sí ìwà ìpànìyàn àti ìjínigbé mọ́. Godswill Akpabio ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ Senate President ní orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń sísọ lójú àti lásìkò tó ń sísọ tó tún ṣe ìfilọ́lẹ̀ fún Nigeria Revenue Service tó wà ní olúlulẹ̀ yìí ní Àbújá. Ibẹ̀ ni wọ́n ti ṣe, ibẹ̀ ni Godswill Akpabio ló ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé bó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú bí àìsí ètò ààbò sí gbópọn lásìkò yìí tó ń pa àwọn ènìyàn lọ́tún àti lósì, tó sì ń já àwọn ènìyàn gbé. Ó ní kò sẹ́yìn àwọn olóṣèlú alátakò, àwọn náà lo àwọn ènìyàn láabi ọ̀hún láti fi ba ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́. Ó ní ẹ jẹ́ kó di ẹ̀yìn ètò ìdìbò lọ́dún 2027, kò ní sírú ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Níṣẹ́ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà wà lórí ìkàlẹ̀ tó náà sì padà fèsì nígbà tí ọ̀rọ̀ kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó sọ dímọ̀ wípé ẹni tó jẹ́ Senate President ọ̀hún gan, Godswill Akpabio, òun lòun yóò rán sáwọn ẹgbẹ́ alátakò tí ó lọ́ọ́ máa ṣe bẹ́ẹ̀ da àárín wọn rú kó tó di pé ètò ìdìbò ọdún 2027 yóò wọlé. Ọlọ́wọ́ bọ́tìnì wa ó fún afọ́nrán rẹ̀.
You are seeing insecurity today. It's even increasing because election is coming. As soon as election is over, watch out. The first 2 weeks, you will not hear any single bomb blast. Because people are sponsoring it to distract you.
Senate President, thank you. I will send you to the other side to represent me, and that you can scatter them any way you want.
Padà èyí tá a fi sẹ́nu wá ń dédé síbí náà rèé. Tinubu ò lè gbé ìjọba sílẹ̀ fún yín rárá o. Àwa ní ká ṣe ara wa lóṣooṣù ọwọ̀, ká sì ṣera wa lọ́kàn ṣoṣo láti gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Rotimi Amaechi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Lára àwọn ọ̀rọ̀ tó ní kìmí tó jáde látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú ADC lánàá tán ṣe ìpàdé gbogbogbò ní ti Rotimi Amaechi tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, níbi tó ti ṣe ní àlàyé wípé lásìkò yìí, ẹgbẹ́ òṣèlú ADC la ní láti fi ọ̀já kan ṣoṣo, ká fi ìgbànú kan ṣoṣo ká fi sọ̀já, ká sì ṣera wa lóṣooṣù ọwọ̀, torí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lè gbé ìjọba lẹ̀ fún yín, bẹ́ẹ̀ ni kò lè bùn yín lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n tá a bá ṣera wa lóṣooṣù ọwọ̀, tá a sì bẹ́ẹ̀ yan aṣojú gidi tí ó díje dupò láàrin wa, á sì rí wípé ajáwé olúborí. Ọlọ́ọ̀bọ tí mo fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́mi ò fi ṣẹnu mi dédé síbí. Mo wá kí oníyàn wípé ẹ ṣe ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú jẹ́ títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Eré àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
Feed. Let me repeat for those who attack me. If you Nigerians are not hungry, I am. You can attack me as much as you want. The situation is bad. It's terrible. And if you think President Tinubu will give you power. You are wasting your time. ADC must come together, decide on a viable candidate. It must be a viable candidate. We did it in APC. When we joined APC, we looked for a viable candidate and we stopped them. No ethnicity, no religion. If you do ethnicity, we are back to square one. It's ethnicity and religion that brought you here. It's those religion, religion. Today we are here. If you go to the market, no Muslim market, no Christian market. The market is Naira. It is up to you. God bless you. Thank you very much.
ALF Yorùbá TV.